Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Aremu Matthew Òkìkíọlá Olúṣẹ́gun Ọbásanjọ́, ó mà ti sọ̀rọ̀ lórí awuyewuye táwọn kan ti ń gbé kiri tipẹ́ wípé kì í ṣe ojúlówó ọmọ Yorùbá, kì í ṣe ọmọ Ẹ̀gbá ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, àti wípé ọmọ Ìgbò àti ọmọ ìpínlẹ̀ Anambra ni bàbá náà. Ẹ rántí pé ó ti pẹ́ díẹ̀ tí wọ́n ti ń gbé ìròyìn kiri pé ọmọ ìpínlẹ̀ Anambra ni Ọbásanjọ́, kódà wọ́n ní ọlọ́pàá kan ní bàbá ẹ̀, àti pé ńgbà tó wá ṣiṣẹ́ ní agbègbè Ìbògùn ní ìlú Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn ni ló fún ìyá Ọbásanjọ́ lóyún nígbà tí iṣẹ́ gbé wá sílẹ̀ Yorùbá, tó sì ní bàbá náà tí wọ́n ń pè ní Onyejika ó padà jọba ìlú Anambra, àti pé ipò ọba ìlú lò ló fi rí i pé Ọbásanjọ́ ọmọ ẹ̀ ó wọnú iṣẹ́ ológun Nàìjíríà. Látìgbà tí wọ́n ti ń gbé ìròyìn kiri lọ́básanjọ́ ti fèsì láìmọye ìgbà pé baba ńlá àròyìn ẹlẹ́jẹ̀ ni, àti pé àwọn tó ti mutí yó àtàwọn tí ò lọ́pọlọ inú ń gbèrú ẹ̀ kiri. Ṣùgbọ́n ṣá o, nínú ọ̀sẹ̀ tó kọjá yìí ni Ọbásanjọ́ mà tún fi èsì lórí ọ̀rọ̀ yìí, tó tún sọ̀rọ̀ lórí bó ṣe ń pè lọ́mọ Ìgbò lásìkò tí ẹgbẹ́ àwọn ọlọ́jà Ìgbò ìpínlẹ̀ Èkó tí wọ́n ń jẹ́ Ndigbo Amaka Progressive Market Association tán ṣàbẹ̀wò sí ní ilé ìkàwé ẹ̀yìn Ọbásanjọ́ Presidential Library tó wà ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ní ọjọ́ Ẹtì tí í ṣe Friday ọ̀sẹ̀ tó kọjá yìí. Ńlọbásanjọ́ mà tún sọ̀rọ̀ lórí awuyewuye pọ́mọ Ìgbò ni. Nínú ọ̀rọ̀ tí Ọbásanjọ́ sọ, ìtàn fàtẹ̀jáde ẹ̀ síta nípasẹ̀ agbẹnusọ Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Akínyẹmí ni ló ti jẹ́ kó di mọ̀ pé ní gbogbo ìgbà kí ìgbà tó ń bá gbọ́ táwọn kan sọ pọ́mọ Ìgbò lòun kì í ṣọmọ Yorùbá, ó lóun máa ń rẹ́rìn ata máa fẹ́ pa òun lórí ni ìpè irú àwọn aláìlọ́pọlọ ẹ̀dá òrèé ó ní ẹ̀rín lọ̀rọ̀ wọn máa ń bá dé. Bẹ́ẹ̀ lọ́básanjọ́ tó fi àsìkò náà sọ fún àwọn kan tí wọ́n ní wọ́n lérí sí àwọn ọmọ Ìgbò pé kán fi gbogbo ilẹ̀ Yorùbá àti ìpínlẹ̀ Èkó sílẹ̀ láti ọjọ́ Tuesday ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tá a wà yìí. Ó tún ṣèkìlọ̀ fún wọn pé ẹnikẹ́ni ò lè lé Ìgbò ní ilẹ̀ Yorùbá tàbí níbikíbi o, bẹ́ẹ̀ lẹ́nikẹ́ni ò lè lé Yorùbá tàbí Haúsá náà níbikíbi, nítorí pé àtàwùsá àti Ìgbò àti Yorùbá àjọ ní Nàìjíríà ni o, ọmọ ìyá kan náà ni wá, ẹnikẹ́ni kò sì lẹ́tọ̀ọ́ láti lé ẹnikẹ́ni kúrò ní agbègbè kan tàbí ìlú kan.